Towótowó ló kọlẹ̀ lù lọ́rin. Àjàní Àjẹwì lè ní jẹ́ Àjàní tí fèwì sọ̀ níbi ọ̀rọ̀. Mo méje lábẹ́ ẹni tó kéwú, mo mẹ́wàá èdè bí ẹni tó mọ Kùránì. Kò sẹ́ni náà máa tó ṣe ọ̀lẹ̀ bí mi l'Àjàní tí fèwì sọ̀ níbi ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Ìbàdàn tí bẹ ní àárín ẹ̀jẹ̀ ìrẹ̀lẹ̀ àwọn bàbá tó bí lọ́mọ èrò ní gọ̀gọ̀gọ̀ kó má mọ̀lẹ́ bàbá rẹ̀ ẹ́kì. Ìbàdàn kí ni sóò?
Ṣoṣo.
Ilẹ̀ fi jókòó.
Kùsìsì.
Ilẹ̀ jẹ lánàá.
Ẹran ṣíkì.
Ìbàdàn Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Àwọn olówó owó owó máa rẹ́lẹ̀ bàbá ẹ̀yìn. Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ sí. Èyí tí bàbá yín kára àdúgbò gbogbo lókun. Bí bàbá ti gbòmílé bẹ́ẹ̀ ní gbàjòjì. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láyé kó mu. Àṣejìrẹ́ lomi àbúrúburẹ́ nílẹ̀ Ìbàdàn. Èèyàn ní wà láyé kan mọ́ ṣe táwọn. Ìgbàgbọ́ làwọn ọmọ Ìbàdàn lọ́gbọ́n lọ ké ní ọmọ oníkéèrè ike ẹ̀yìn òjọ́ tọ́ya kọ́mọ ṣe gbé yín fọ́ya gànàgbọ̀ ẹ̀yìn ẹ̀yìn òjọ́ tó sá kọ́mọ ṣe gbé yín fòsà láwẹ̀ ṣé kí ẹ̀yin wá jọ pé àmúṣe ìyẹn ni ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́ ọmọ arọ́lú owó, ọmọ arọ́lú owó owó mọ̀ sàkọ́lẹ̀ ẹ̀yìn ní Ìbàdàn tó mẹ́sì tí mo gbọ́. Ọ̀yọ́ Aláàfin lèmi ti wá. Ọ̀yọ́ tètè mọ̀ mí ọmọ ẹlẹ́wù àjíbọ̀kù. Ọ̀yọ́ Ọ̀yọ́ kan ní ráńpálá àgbà kọ́kọ́ àwa lọ́mọ mọ́tàmọ́ra tí ìrajà ẹrú lọ́jọ́. Ọ̀yọ́ ní kí olówó kó gbowó, ó ní kí ìwọ̀ kó kẹwù lẹ̀ kó lè bá àdìjà kó lè dá kan kọ́ba aládé Ọ̀yọ́ kó lè rí tiẹ̀ níbẹ̀ ní Ọ̀yọ́ tètè mọ̀ mí ẹlẹ́wù àjíbọ̀kù. Thanks for listening.
Thank you so much. That's amazing. Ladies and gentlemen, are you ready?